Àwọn asunkún wá báyìí, wọ́n náà wá ń fún ọ lówó, everybody wá ń báyìí, wọ́n á fún ọ lówó. Kí ló kún ẹ pẹ̀lú àwọn yẹn? Sọ̀rọ̀ Dr. Alfulany.
Wá àwọn furniture tó máa kan, tó máa a lè gbé rice sílẹ̀ lẹ̀, wọ́n náà máa kan àwọn nǹkan kan sílẹ̀ lẹ̀. Wọ́n á kan àwọn tó máa ń gbé oúnjẹ sí, àwọn náà lọ́wọ́ àwọn furniture wá wá. Ọmọ ìyá yẹn, Abdulhakeem náà là ń transfer owó sí, ló ṣe gbogbo yẹn.
Ṣẹ́gbọ́n.
Àwọn náà lọ mórí wáyà wá, àwọn náà la transfer owó sí náà ṣe gbogbo yẹn. Àwa lọ ra generator nígbà tá a rí pé owó tó wà ní òfin ká mọ́.
Mùkánò ló yẹ ká ra.
Àwa lọ ra Generator tá a rà kì í ṣe generator I pass my neighbor.
Mùkánò. Màmá yẹn, tẹ́ bá rí bó ṣe ń ṣò ó bẹ́ẹ̀ pé ah, ọ̀rá generator kékeré kan, ọmọ generator lọ́ra fún mi, òpó ń lo generator. Kò sọ bẹ́ẹ̀ o, kò ń ṣe pé ó dárúkọ òpó ń lo o, ṣùgbọ́n ó ní wọ́n ra generator kékeré kan, ọ̀lẹ́ ra kìnìún kan kékeré. Òun ni Dr. Alifulani ń sọ yẹn. Nígbà tí Dr. Alifulani tún bí ọmọ màmá yẹn pé màmá yẹn sọ pé generator yẹn kéré ni mo rà, ọmọ màmá yẹn ní irọ́ ni o, generator ńlá lẹ rà. Ìyá yìí o, ìyá yẹn ò ń ṣèyàn gidi ara. Ẹ gbọ́dọ̀.
Àwọn ọkùnrin generator kan ní I pass my neighbor kékeré pátápátá, ìgá generator kọ́ lára o.
Ó ṣe irú ẹ̀ o.
Àwọn helipack bíi helipack tó tóbi ju tiger lọ.
Torí màmá yẹn sọ pé generator yẹn, àwọn generator kékeré kan wá.
Ẹ yà pé ìyá yẹn, òun lè má mọ̀, ó lè má mọ̀ generator yàtọ̀ síra wọn.
Mukano, Mukano ni màmá yẹn ń retí, Mukano.
Lukano ṣe Ọlọ́run akókó ṣe ìfẹ́ center náà kọ́ fún màmá rẹ̀ tí màmá rẹ̀ ti Mikano ti yé ara generator helipack, àtúwà lọ ra fan fún wọn, ara ṣíà. Ṣé ẹ gbọ́ mi yé? Ara ṣíà fún wọn.
Wọ́n gbọ́ yín dáadáa.
Wọn ara table fún wọn, àtúkan àwọn fọ́níṣọ̀ tó kan tí wọ́n ti máa fi polówó ọjà níta. Àwọn náà lọ mú wọn wá o. Wàláhí tàláhí fún mabìlá, ó ṣe rí nìyẹn o. Owó ìyá yẹn dẹ̀ wà níta, owó yẹn wà ń ta fáwọn tí wọ́n promise ẹ̀ lówó. Àmọ́ gbogbo ariwo lọ́tún, ariwo lọ́sì, ariwo níwájú, ariwo lẹ́yìn, sáwọn gán tiẹ̀ lẹ́nu àti lọ pè àwọn ènìyàn pé ẹjọ́ ẹ fún màmá yìí lówó ẹ o. Sáwọn kò ní máa, àwọn ò ní máa wá bí aláìgbádùn. Láfítà àgbà yẹn ni mo ṣe wàhálà ọ̀rọ̀ Mẹ́ka o, kọ́lọ̀ ń tó ní kí Mẹ́ka rẹ̀ bọ́ sí níbòmíì. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi o?
Ẹ̀yin lẹ dáriwo mọ́kà lẹ̀.
Ni mo dárúgbó Mẹ́ka lẹ̀ o.
Mọ́kà fi bọ́ sí
Tọ́lọ̀ fi ní Mẹ́ka rẹ̀ bọ́ sí níbòmíì. Mo tún wá ṣe wàhálà lórí ilé tán fẹ́ kọ́ fún àwọn ìyá yẹn fúnra wọn. Nígbà tẹ́ tó fẹ́ kọ́lé pè mí, tí wọ́n pe ṣé Suleiman Ẹ̀sà Òkè wípé àwọn fẹ́ kọ́lé fún màmá yẹn, but wàhálà táwọn èèyàn ń fún màmá yẹn ti pọ̀ jù. Ṣe understand pé bóyá káwọn kọ́lé fún ìyá yẹn nìbàdàn? Fúnra mi ni mo fún ìyá yẹn lówó pé ẹ lọ bá wọn nìbàdàn, ẹ bá wọn ṣe mítì ibi tẹ́ bá fẹ́ kọ́ kọ́lé sí fún yín. Lẹ́yìn ìgbà tá a ti gba ṣọ́ọ̀bù fún wọn tán, tá a ti dá wọn lókòwò tán. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi?
Àgbọ̀yé bàbá.
Àgbọ́yé.
Lẹ́yìn wá gba yẹn, egbèrègbè egbèrègbè, mo wá gbọ́ wọn náà jí márúwá ìyá yẹn lọ. Ẹjọ́ ńgbà tí wọ́n jí márúwá ọmọ ìyá yẹn lọ, ìyẹn ṣe kan èmi?
Kí ló kọ́ Dr. Alifulani níbẹ̀?
Sẹ́yìn lẹ́ jí máa wá ní.
Wọ́n ní ọmọ ìyá yẹn kan wà lọ síìtù. Ẹjọ́ ìyẹn ṣe kan èmi?
Kò kàn yín bẹ̀.
Ọjọ́ tí ìyá yẹn dẹ̀ pè mí pé ọmọ òun kan wà lọ síìtù, mo dẹ̀ ṣàdúrà fún Ọlọ́run fún lálàáfíà o, Ọlọ́run àfọmọ yín lálàáfíà. Ẹjọ́ kí ni ti tèmi ń bẹ̀ yẹ?
Kí ló kọ́ Dr. Alifulani níbẹ̀? Àbí?
Ó ṣe máa fẹ́ máa da gbogbo bùkátà ìṣòro gbèsè ayé ẹ̀ Kí n ti yín.
Lémi lórí. Kí n tó pa wá papọ̀, mo ti yanjú ẹ̀ fún ẹ. Nígbà tọ́rọ̀ kan dẹ̀ tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀, ó ṣe ọ̀rọ̀ AC, àwọn àkó AC fún ya, mo dẹ̀ pé ẹni tó fẹ́ fún ya yẹn ní AC tó Aláàjì olóríire, AC tẹ promise ya ìyẹn ni àtòun bá ní kó máa kó AC látẹ̀kọ́ lọ sí Ìlọrin. Ẹ kúkú mọ àwọn ẹni yìí rí, ẹ mọ̀ wọ́n rí.
Bẹ́ẹ̀ ni.
Tóun bá ní kó máa gbé AC láti Ìlọrin, òun máa ṣe kí ni, ó máa pẹ́. Ó dẹ̀ send owó sí mi, mo dẹ̀ pè wọ́n. Ó send 200,000 sí mi, mo dẹ̀ pè ìyá àtọmọ ẹ̀, ẹ send account number yín. Mo dẹ̀ send 200,000 sí wọn. Owó AC nìyẹn o. Wọ́n wá ra AC o, wọ́n ra AC o, ìyẹn ò kàn mí. Èmi ti send owó sí wọn.
Tòwú mi.
Sábà Saheed ń gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹnìkan dẹ̀ promise wọn ní set of chair.
Ẹ mo rántí yìí náà, ẹnìkan promise wọn ní set of share. Olóríire lẹ́ni yẹn. Ẹnì yẹn sọ pé tó bá ti kọ́lé yẹn tán, gbogbo share tó bá máa lò nínú ilé yẹn lòún máa ṣe kíni, òun máa kó fún wọn. Nígbà tí wọn ti kọ́lé, ṣé wàá kó share sí ìta lásán ni?
Àbí?
Kò lè kó ṣí àsìtà náà.
You understand? Àwọn nǹkan tó dèmi àti ìyá yẹn papọ̀ ó nìyẹn o. Kò sí nǹkan kan. Ìyá yẹn ni kó bẹ̀rù Ọlọ́run.
Kò bẹ̀rù Ọlọ́run rárá.
Kí ìyá yẹn bẹ̀rù Ọlọ́run.
Àbòsí ló.
Àwọn tí wọ́n finger brain ìyá òun ni wọ́n kàn ń dà ìyá yẹn láàmú ni. Kí ìyá yẹn bẹ̀rù Ọlọ́run.
Ìyá yóò ṣe bẹ̀rù.
Mo rí interview tí ìyá yẹn sọ ṣe ní Mẹ́kà náà, mo rí táwọn kan ń béèrè, wọ́n send fídíò yẹn sí mi náà, mo kàn ń rẹ́rìn ni. Ẹ máa wòran o, èmi ò báyà yìí sọ̀rọ̀ mọ́ látijọ́ yìí o. Nígbà tí mo ti rí gbogbo kíní ìṣe lọ, kódà ìyá yìí máa ń pè mí, pè mí, pè mí nígbà gbọ́ ẹ̀. Wàláì, ọmọ rẹ̀ máa wá pe ọmọ ẹ̀, torí mo rí pé ìyá yẹn bó ṣe ń ṣe bí ló ń sọ̀hún. Ó ṣe bí ó ń sọ̀hún. Ẹni tó tọ́rọ̀ bá dẹ̀ ti di èèyàn ṣe bí èèyàn sọ̀hún, ibi kan lè yóò dúró sí. Mo ti ra ṣe, mo ti hang boot mi. Kódà ẹni tó lóun fẹ́ kọ́lé fún, bí ẹ bá kọ́lé fún, bisimilayi. Tí o bá dẹ̀ tún kọ́ fún, bisimilayi. Èmi ò dá sí nǹkan kan mọ́.
Kò kọ yín o.
Àmọ́ ìbanilórúkọ jẹ́ yẹn, kí màmá yẹn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú bó ṣe ń bà mí lórúkọ jẹ́ yẹn o, káwọn ìjọba wọn bá wa dá sí o. Mo rò pé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi.
Mo ń gbádùn ẹ̀.
Bẹ́ẹ̀mi àti yín bá ti sọ̀rọ̀ tán nísìn, màá tún pe ọmọ ìyá yẹn. Pè mí lánàá náà o, ó send voice sí mi tó ń bẹ̀ mí. Ìyá Akeem, ọmọ ìyá yẹn tó ń bẹ̀ mí. Kódà mo á send voice yẹn sí yín tó ń bẹ̀ mí.
Bẹ́ẹ̀ni, ẹ send gbogbo ẹ̀ sí mi.
Ṣe understand? Tó yín bẹ̀ mí gan pé kí n jọ ah, ìyá yẹn òun ò sí pẹ̀lú ìyá ni, wọ́n kàn kékeré gíbọn brain ìyá ni, ìyá ò mọ tí ìyá ń sọ ni. Lálẹ́ yìí náà, bàbá ti sọ̀rọ̀ tán sí, màá tún pe ọmọ ìyá yẹn pé só tún rí i tó tún lọ. Tí n bá dẹ̀ pé, màá record ẹ̀, màá dẹ̀ send ẹ̀ sí yín.
Àgbọ̀yé.
Ní mo lè sọ ń pa níbẹ̀ mọ́ nìyẹn o.
Dr. Alifulani, ẹ má bínú tó lọ lọ́wọ́.
Náà.
Kẹ́ni ṣẹ́ lè rí kọ́, ẹ lè rántí gbogbo owó tẹ́ fi ra ọjà?
Get.
Ah, lágbára Ọlọ́run, òun náà mo ti sọ, mo ti kó gbogbo ẹ̀ papọ̀.
Ẹ má kó pọ̀.
Ẹ bí 1.3 million ṣá.
Ẹ má kó pọ̀, bàbá.
Bí 1.3 million, 1,300,000, owó ọjà nìyẹn o.
Ẹ fi ra ọjà.
Owó ọjà nìyẹn o. Owó generator, owó fan, owó gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀
Owó tẹ ẹni sọ̀rọ̀. Ẹ má bínú. Mo fẹ́ owó tó wà lẹ̀ 2.3 ló wà lẹ̀.
Yeah, 2.3.
Ẹ ó jọ, ẹ má bínú, ẹ jọ, mo fẹ́ calculation mi. Ẹ̀ẹ́dẹ̀ kí mistake wáyé.
Okay, point three.
one Million.
2,300,000 ní gbogbo owó tàrí gbà wọlé.
1,300,000 lẹ́tí fi ra nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni, a fi 1 million three ra ọjà.
Ẹ dẹ̀ rent shop, mò ń bọ̀.
A rent shop 450.
450.
Yes.
Ó di 1,750,000.
No, 1 million 1,780,000 mà nìyẹn.
Ìṣòro ti lè ra generator. 1 million.
Àbí seven? 1 million three plus 450, 1 million kí nìyẹn? Dákun, 1,080,000 nìyẹn jẹ́ báyà bí.
1,750,000 ní.
1.3 million plus one plus four, okay, ó jẹ́ 1 million 7, 30 plus 50, that is 1 million 750.
750. 1,750,000.
1,750,000, bẹ́ẹ̀ ni.
Èyí ra generator.
Ara generator ní 250, yes.
Ẹ lọ sọ̀rọ̀. Mo ń bọ̀ o. Generator 250.
Yes.
Ok, ó di 2 million kéde báyìí.
Ó kù ó di 2 million.
Ó kù 200.
Aha.
Káfíńtà.
Kápẹ́ńtà, rìwáyà.
Fáànù.
Ẹ kápẹ́ńtà tọkọ mú wá, ẹ tó fẹ́ tẹ̀ báwọn kan tó wọn fi tajà lókè, ìyẹn gba 60,000. Ọwọ́ ọmọ yẹn náà ló mọ mú wá.
Mo ń bọ̀. 50,000.
Yes.
Ó kù 240 lẹ̀.
Yá, kápẹ́ńtà tọlọmú wá tó kan àwọn kìnìún tó máa ń gbó Ọjà nínú ilé àti tó kàn ta wí ó gba 70,000 ṣá, ní bá rántí bí i 70,000.
Ẹ kọ́kọ́ sọ pé sọ ìkan 60,000.
Yà.
Ok, ìkọ́kọ́ gba 60,000.
Ìkọ́kọ́ gba 60, ọ̀kọ́ gba bí ọ̀kọ́ gba 70.
Ok, plus 70,000. Owó tó kunlẹ̀ bí i 170,000, ẹ tún ra fáànù.
Àwọn ara fáànù, ara ṣíà, ara tébù, wọ́n tún àtúwà òrí wáyà tó tún mú jẹnẹrétọ̀ àti wáyà tó mú wá bí àyẹn gba bíi 40 or 50,000 ṣá.
Owó ti kásẹ̀ ńlẹ̀.
Kò sí owó kankan lẹ̀. Ṣé bí fígọ̀ orí social media làwọn èèyàn ń gbọ́? Ẹni tó bá tún wá mọ̀ pé òun fún wa lówó o, òun fún wa lówó o, ẹni yẹn láǹfààní àti lè jáde síta o.
Challenge rèé o, challenge rèé o.
Mo rò pé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi.
Ẹ ló sọ̀rọ̀, dọ́kítọ̀.
Now.
Ó ẹ wá sọ pé ẹ ń gba owó lórí TikTok.
TikTok.
Ẹ ń gba owó lórí WhatsApp. Ẹ ń gba owó lórí Facebook lórí orúkọ òun. Ṣé tó gbowó lórí WhatsApp ni?
WhatsApp báwo? Sáà ń gbowó lórí WhatsApp, sáà ń gbowó lórí TikTok, sáà mò ń gbowó lórí, ṣé mi ṣe TikTok fún ìyá ni? Náà inú Ramadan à ń gbowó lórí WhatsApp, WhatsApp nù, WhatsApp nù, wọ́n ń gbowó lórí WhatsApp, wọ́n ń gbowó lórí TikTok. Kíkiri irọ́ ní gbogbo yìí, kò sí ní tó jọ o.
Pawó rẹpẹtẹ.
Kò sí ní tó jọ rárá o, wàláì tàláì, kò sí ní tó jọ. WhatsApp báwo, TikTok báwo, orí Facebook náà láti ṣe program.
Àbí?
Màmá yóò bẹ̀rù Ọlọ́run.
Àwọn kan bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù Ọlọ́run o, kò bẹ̀rù Ọlọ́run rárá o, kò bẹ̀rù Ọlọ́run o.
Dókítà, má bínú torí Ọlọ́run, gbogbo ọ̀tá jọ sọ yìí ó wà recorded.
Ah, kò sí problem. Ah, kò sí wàhálà, kò sí wàhálà o.
Ó wà recorded.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Pé ìdí ni pé etí tó máa gbà lọ lórí ọ̀rọ̀ tí
Ó láti gbà But Abba Saheed, mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí, ṣàlàyé tí kì í bá ṣe wípé ìgbà tí ìyá yìí fúnra rẹ̀ wá lọ ṣe àwọn interview ní nǹkan tí ò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tó ti pè mí gan lórí ọ̀rọ̀ yìí pé ẹ wo alájí, ẹjọ́, ẹ dákun, ẹ má sọ̀rọ̀ kan lórí ẹ má jáde, ẹ fi wọ́n lẹ̀. Ọkọ̀ àjọ yìí wá pé oore níwọ̀n ni wáyé téèyàn máa sóore fún yàn káwá sórí ẹ díbí má yàn lọ́wọ́. Ìyá ẹ send voice kan sí mi o níjẹta, ìjẹta oníjẹta yìí ni o. Wàláì, tí ìyá ẹ send voice kan sí mi o, tí bá wo ní fóònù yìí, màá send voice yẹn sí yín sí. Tí ìyá ẹ ní à ọlá yín ni, ẹ̀yin ni ẹ tí ẹ bá ṣe yín ẹ ta ló fẹ́ mọ̀ òun? À òun ò lè ṣaburú fún yín, òun nígbàgbọ́. Ẹ ó ṣàṣọ̀rọ̀ yẹn ní ọ̀rọ̀ wípé ẹlẹ́dàá òun ṣàdúrà fún mi, ẹlẹ́dàá àwọn ọmọ òun ṣàdúrà fún mi. Ó wà, màá wá voice yẹn, màá send ẹ̀ sí yín, màá send voice yẹn sí yín tí ìyá yẹn send sí mi níjẹta oníjẹta yìí, ìjẹta kí lè ní èmi kan ní Sunday ní ìjẹta oníjẹta yìí tí ìyá yẹn send ẹ̀ sí mi.
Ẹ bá send ẹ̀.
Ọ̀, màá send ẹ̀ sí yín sí.
Láìpẹ́ yóò fi máa ṣe fídíò.
Ó dáa, ó dáa, ó dáa, kò sí problem, kò sí wàhálà.
Torí mo sáré, ẹ má bínú pé mo fi jẹ wò.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀rọ̀ ẹ̀sẹ̀ ṣe.
Náà ṣé gbogbo wa náà fetí ara wa gbọ́ tí Dr. Alifulani àti èmi àti Dr. Alifulani jọ sọ? Dr. Alifulani wá pé ọmọ màmá yẹn, wọ́n tún wá jọ sọ̀rọ̀ pẹ̀lú ọmọ màmá yẹn. Kí lọ́rọ̀ tó jọ sọ o? Wọ́n bá ọmọ yẹn sọ̀rọ̀ pé "À, sórí gbogbo ohun tí màmá ẹ̀ ń ṣe, ó bọ́ yẹn sọ mí di onídọ̀tí gbangba." Dr. Alifulani dẹ̀ ń ṣe tiwọn lọ. Kò yẹ kí Ọlọ́run foríjì mi, kò yẹ kó rí bí màmá yẹn ṣe ṣe láti lọ ro ẹjọ́. Màmá yẹn mọ̀ pé Dr. Alifulani àti Ọ̀kanlọ́mọ ń jà. Kò yẹ kó lọ máa ro gbogbo ẹjọ́ bẹ́ríbẹ́rí yẹn, ẹjọ́ àbòsí nìyẹn. Kò yẹ kó lọ máa ro ẹjọ́ yẹn fọ́ta wọn náà. Ẹ mọ̀ pé èèyàn àtìyàn jọ ń jà, ẹ wá gbàbẹ̀ lọ, ẹ wá lọ ń rojọ́, ẹ wá ń sunkún rojọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ pé kó wá gbà yín lẹ̀ o. Ó ti ṣàbò, Alifulani ti ṣàbòsí fún yín o, Ohun tí màmá ẹjọ́ ẹkún tí màmá yẹn lọ ń sun nìyẹn, which Alfulany ò ṣàbòsí pẹ̀lú màmá yẹn o. Màmá yẹn gangan gangan nìṣòro ara ẹ̀. Ọmọ ẹ dẹ̀ mọ̀, ọmọ ẹ ọkùnrin yẹn ìyẹn kan wò pé no, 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 màmá àbòsí lélẹ́yìí. Ibi tí Dr. Alfulany ti wá pé ọmọ màmá yẹn, ẹ̀jẹ̀ àgbọ̀.
Akeem.
Yes, sir.
Ṣé aburú ni mo wá ṣe tó fi wá di tí wọ́n wá ń sọ̀rọ̀ mi lórí afẹ́fẹ́ wípé tí màmá yín, mọ́mì ẹ̀ wá lọ ń ṣe interview wípé rice àpò 2, Indomie páálí 2? Wọ́n náà rí fídíò yẹn àbó rí?
Àní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ borí ní ọ̀lẹ́ ilé mi náà tó yìí jẹ́ mo ṣe owó tọ́lá, mo ti pé ọ̀gá, mo ti pé mo ti send fídíò yẹn náà sí ìyá náà. Wà láì láì, ẹ̀ dáàbò tó tọ́ náà, ẹ má bínú.
Kí n má bínú, Akeem, kí n má bínú. Ṣé rice bag 2 ni mo rà fún yín?
Ẹyẹ àméjì bò, àméjì kọ lẹ́ra tó kù ní.
Nǹkan tó wọ́pọ̀ ni.
Tó kù ní.
We bought 10 bag of rice.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ra semo tààrà gan oríṣi méjì lára ara 20 20 bag of rice lóríṣi méjì, semo oríṣi méjì, wọn lọ́kàn tà, ọ̀kan ò tà. Ara òróró àbára.
Bẹ́ẹ̀ni.
Ara òróró, ara ṣúgà, ara iyọ̀, ara Indomie. Pálí Indomie tààrà jẹ́ 40. Màmá tó wá sọ ọ́nú fídíò yẹn pé generator kékeré lára fún yín. Akeem, sọ̀rọ̀.
Ẹ ó sì ga jẹ́ mi ní jẹ́ lọ.
Ó ga jẹ̀mí rẹ lọ. Ṣé generator kékeré lára fún yín?
Generator yìí kí bò. Generator yìí kí kọ́ lẹ́ra medium wọn, medium lẹ́ra fún wa.
La ilaha illallah. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n wá ṣe tọ́lọ kápẹ́ńtà tọ́lọ tó ṣiṣẹ́ ń bẹ̀, ta ló lọ?
Àwọn kápẹ́ńtà yẹn fún wọn lówó ẹ, àwọn wiring yẹn fún wọn lówó.
Ta ló lọ mú wọn wá?
Èmi mo máa wiring wá.
Ìwọ ló mú àwọn wiring wá. Ta ni mo kówó fún tó fi kó fún wọn?
Èmi náà lẹ kó fún. Èmi lẹ kó fún.
We spend ₦1.3 million.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀bù tá a gbà, ọdún mélòó ni owó ṣọ́ọ̀bù tá a san?
2 years.
Owó ọdún 2 ní ṣọ́ọ̀bù. Èló ní ṣọ́ọ̀bù ọdún kan?
200,000, 200,000.
200,000, 200,000. Adẹ̀sanwó ọdún 2, that is 400,000. Wọ́n dẹ̀ gba agreement and commission 50,000.
Bẹ́ẹ̀ni.
Jọ, aburú wo mo wá ṣe fún yín?
Ẹ ṣàbúrú fún aláàjì, ẹ ṣàbúrú fún.
Akimu, kí ni aburú kí mọ́mì yẹn sọ aburú tí mo ṣe fáwọn tó fi wá di ológun tó wá ń lọ ṣe interview ní nǹkan tí ò rí bẹ́ẹ̀ láti bà mí lórúkọ jẹ́?
Aláàjì, wàhálà iṣẹ́ yìí lọ́tọ̀ ẹ̀ sí nígbà yìí bọ́ lẹ́dàá yẹn wà nígbà yìí. Mo sì mọ̀ pé bóyá ẹ àbá sọ̀rọ̀ yín náà ìgbà wàhálà ó kú wa pọ̀ náà. Ẹ̀ ṣàbùkù kankan fún wa aláàjì orí lẹ́sẹ̀ bí mo ti mo rí rẹ̀ náà ti ń sọ̀rọ̀ lánàá aláàjì. Ẹ̀ ṣàbùkù kankan fún wa, orí lẹ́sẹ̀ fún wa bí ó sẹ́yìn bí ó sì bí ó sẹ́yìn tẹ̀lé àbúrò Ọlọ́run àti tọ́lọ́run tó rán lọ Ọlọ́run ẹ̀yìn sí wa tó kí wàá ní tẹ̀sí fún wa sí kíní wàhálà ẹ̀ kìnìkan fún aláburú.
Akimu, ṣé mi ni mo ní Ṣé mi ni mo fẹ́ rán mọ́mì yín Mọ́kà?
Gbogbo kíní ò ní máa yọ. Iṣẹ́ yìí.
Ṣé èmi ni mo fẹ́ kọ́lé fún mọ́mì yín?
Iṣẹ́ yìí, ìpàṣẹ yín ni. Gbogbo rice, òróró, everything náà, ìpàṣẹ yín náà sọnù. Sórí wa sẹ́yìn tọ́lọ́ ẹ gbogbo tí à ń wí àti onímọ̀mọ́ wí. Bọ̀ mo fẹ́ jẹ́ kẹ́ rí yìí pé ẹni tó bá ga kò sí gbogbo nǹkan báyìí wọ́n wáyé.
Máa gbọ́, ẹni tó bá ga, gbogbo irú nǹkan yóò máa wáyé lẹ́lẹ́kọ̀ọ́kọ́, lẹ́lẹ́ẹ̀kejì, lẹ́lẹ́ẹ̀kẹta. Mo decide mi ò bá aago yín mọ́, mi ò bá yín sọ̀rọ̀ mọ́, torí pé mo rí wípé dáadáa ni mo ṣe fún yín, aburú ni mò ń bá pàdé. Ṣé láti ìgbà tí mo ti gbówó fún yín, mo ní kẹ́ fún mi ní ₦1? Ṣé mo ní kẹ́ fún mi ní ₦1? Èyí tí mo tó lágbára Ramadan tó tún lọ yìí, fúnra ara mi nínú àpò ara mi mo tún fún yín lówó.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí mo tún fún mọ́mí ẹ lówó, mo fún wọn náà lówó.
Bẹ́ẹ̀ni.
Account tó send sí mi ń bẹ lọ́wọ́ mi, voice tó fi dúpẹ́ àti mọ́mí ẹ ó ń bẹ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Nígbà tọ́rọ̀ Mẹ́ka dẹ̀ ṣẹlẹ̀, mo gbìyànjú, ẹni yẹn lòun ò lágbára àti fún yín ní Mẹ́ka. Ó ṣe wá dogun, ó ṣe wá dìjà, ẹ̀ tún bu ẹni ẹlẹ́ni. Mọ́mí ẹ tó bá dé láti Mẹ́ka nísìnyí, Ìlọrin yìí náà ni ó wà o. Àfọ oníkàwọ́ tẹ̀ ń bú yìí, Ìlọrin yìí náà wà o.
Wọ́n bá bọ̀ nìkan náà.
Ẹni tẹ́ gbéṣẹ́ fún tẹ́ ẹ lọ́ọ́ ṣe tàfíìkù máa bú àfọ oníkan torí pé ìyẹn sọ pé òun ò lágbára Mẹ́ka.
Wọ́n sọ̀nà.
Mọ́mí adìẹ máa pè mí, wọ́n á máa ní "Ah, ẹ̀yin ni Àlùfùlání, ọlá yín ni igbá ni àwo ni." Ẹ̀ẹ́dẹ̀ tó ń lọ síbẹ̀ yẹn, ẹ̀ẹ́dẹ̀ tó ń sọ nǹkan míì.
Àwọn obìnrin.
Gbogbo ẹ̀ máa tó níyanjú. Ọlọ́run sọmọdé láti Mẹ́kà, gbogbo ẹ̀ á tó níyanjú. Kò sí wàhálà, kò sí wàhálà o. Kò sí wàhálà o. Ah, ọ̀ ń bẹ̀ mí kí n má bínú, kí n dákun. O ò lè kí mọ́mí ẹ pẹ̀lú tó ń sọ. Ṣé n tó ń sọ yẹn ń sìn wọ́n dẹ̀ wá lé Ọlọ́run, wọ́n dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Kò fídíò yẹn, voice tó gbé jáde, aláàjì. Ṣé ẹ voice ẹ ìwé kìí ṣe voice tí ló ẹ̀sẹ̀ gbé jáde ni? Wọ́n yẹ gbogbo kíní ẹ̀ kó yẹ yín náà lóòótọ́, ìyá gbọ́ ìmọ̀ bí ṣe ń lọ torí èmi ìmọ̀ bí ṣe ń lọ mọ́lágbà tó ti wà lọ́hùn. Bọ́ voice tó mo gbọ́ yẹn kì í ṣe voice bẹ́ẹ̀ náà bá ṣe wò àti voice fún. Voice kan before kó ti pé mọ́kà yọ àbí nǹkan kan yọ ni. Voice kan play.
Kò sí wàhálà, no problem. Wọ́n fi Mẹ́kà mọ́mí yín gbá game ni. Kò sí wàhálà. Arábìnrin tó lòun jáde tó ń sọ̀rọ̀ nísìnyí tí yóò bẹ̀rù Ọlọ́run wẹ́, kò sí problem. Ọlọ́run á ṣàánú wa. Salamu alaykum.
Ẹ má bínú torí Ọlọ́run o, torí Ọlọ́run. Mo sáré dáwọn èèyàn kan lóhùn ẹjọ́ tó lọ́lọ́run ṣe mọ̀ pé kíní ti kúrò ní ìpínlẹ̀ ẹ̀tàn náà. Sẹ́yìn náà gbọ́ voice ọmọ màmá yìí gbọ́gbọ́. Sẹ́yìn náà gbọ́ voice ọmọ màmá yìí? Jẹ́ ń gbé call yìí. Ṣe gbọ́ voice ọmọ màmá yìí? Inú mi dùn pé gbogbo wa náà fi etí ara wa gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ yìí. Ẹ wo ohun tí ọmọ màmá yìí ń sọ, tó lọ́mọ ọmọ màmá yìí mọ̀ pé ohun tí màmá yìí ṣe, jàǹbá ni màmá yìí ń ṣe. Ọmọ yẹn mọ̀ pé gbogbo ohun tí màmá yìí ṣe pátápátá, jàǹbá ni, láti lè ṣe irú ohun tó ṣe yẹn, láti máa send irú voice tó ló ń ya ọmọ yìí lẹ́nu pé à, ohun tí màmá yìí, màmí òun ṣe yìí kò lọ bẹ́ẹ̀, toró mọ ìhà tí Dr. Alifulani kọ sáwọn ní ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀. Dr. Alifulani dúró tì wọ́n tán pátápátá. Kí wọ́n lókùn tán wá? Kí ni ìyá yẹn wá? Kí ni ìyá yẹn wá? Dr. Alifulani onírọ́ lamẹ́ríkà tó dẹ̀.